Lẹ́yìn tí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ tó mú lẹ́tà tí olórí gbogbo àwọn àpapọ̀ ẹgbẹ́ tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Self-Determination Movement (YSDM), ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tó mú lẹ́tà ẹ̀ lọ sí ọ̀dọ̀ alákòóso àgbà orílẹ̀-èdè United Kingdom, ìyẹn United Kingdom Prime Minister, wípé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Yorùbá láti kúrò lára Nàìjíríà kó sì lọ́ọ́ dá ní orílẹ̀-èdè tiwọn. Níṣe mà ní àwọn àgbà Yorùbá náà ti sọ̀rọ̀ lórí lẹ́tà yìí o, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé Sunday Ìgbòho àti Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wọ́n ń dáṣẹ́ ara wọn jẹ́ ni, nítorí pé àwọn péréte pẹ́ ni wọ́n ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá. Kódà wọ́n ní wọn tó dáka àwọn ọmọ Yorùbá, ó lè tó pọ̀ jù náà àwọn ọmọ Yorùbá ni ò fẹ́ kúrò lára Nàìjíríà, tí wọ́n kàn fẹ́ àtúntò òfin Nàìjíríà kó má bàa yan Yorùbá jẹ lára Nàìjíríà mọ́. Ǹjẹ́ àwọn àgbà Yorùbá wo ló sọ̀rọ̀? Àwọn mà ní ẹgbẹ́ Yorùbá Council of Elders, ìyún ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá. Nígbà tí akọ̀wé wọn tó ń bá ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀, ìyún akọ̀wé àgbà ẹgbẹ́ Yorùbá Council of Elders, Olóyè Ọládìpọ̀ Oyèwọlé, ó jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tí Yorùbá fẹ́ lọ dá ṣe láti lọ dá ní orílẹ̀-èdè wọn, nítorí pé ìyà tó ń jẹ Yorùbá lórílẹ̀-èdè Nàìjíríà, ara òfin ló ti wá, kì í sì ṣe Yorùbá nìkan ni ìyà náà ń jẹ. Wọ́n ní bàbá tó ṣàtúntò òfin Nàìjíríà tí wọ́n ṣe àtúntò tó ń pè ní restructuring, wọ́n ní gbogbo ẹ̀ yóò dáa fún Nàìjíríà, wọ́n ní yóò dáa fún Yorùbá. Ẹgbẹ́ àwọn àgbà Yorùbá ní kò sí nǹkan kan tí Yorùbá fẹ́ lọ dá ṣe kúrò lára Nàìjíríà, nítorí pé Yorùbá ti jìṣẹ́ jìyà lórí ọ̀rọ̀ Nàìjíríà, kì í wá ṣe àsìkò tí ọ̀rọ̀ dé ní làwọn kan yóò wá máa ní káwọn kúrò lára Nàìjíríà. Nígbà tóun náà ń kí ọ̀rọ̀ Ọládìpọ̀ Oyèwọlé lẹ́yìn, akọ̀wé àná ẹgbẹ́ àwọn àgbà Yorùbá, ìyún ọ̀mọ̀wé Kúnlé Ọlájídé náà jẹ́ kó di mọ̀ pé kì í tiẹ̀ ṣe lásìkò tí ọmọ Yorùbá jẹ́ ààrẹ báyìí ni ló yẹ kí àwọn Sunday Igboho àti ọ̀jọ̀gbọ́n Akíntóyè kó máa pariwo pé Yorùbá yóò kúrò lára Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé wọn ò ṣe fún Tinubu láyè láti jẹ́ kó wá ojútùú sí bá ṣe ń yan Yorùbá jẹ́nu Nàìjíríà. Ó tún wá jẹ́ kó di mímọ̀ o wípé bọ́n bá tiẹ̀ ń sọ pé àwọn Haúsá ò jẹ́ kí Tinubu ríjọba ṣe tí wọ́n ń dúnkokò mọ́ wọ́n, ní ṣèbí Tinubu làṣẹ àti agbára Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní òun náà sì jẹ́ alágbára olóṣèlú, wọ́n ní ká fún un láàyè ká wo nǹkan tí yóò máa ṣe sáwọn Haúsá tó ń gbógun tì í lábẹ́lẹ̀. Nígbà tó náà ń sọ̀rọ̀, gbajúmọ̀ àgbà ilẹ̀ Yorùbá ni tó ti gbìgbà kan jẹ́ aṣojú orílẹ̀-èdè lórílẹ̀-èdè Philippines, ìyẹn Olóyè Yẹmí Fáròǹbí náà sọ̀rọ̀. Ó ní òun ò mọ nǹkan tí Ìgbòho àti Akíntóyè ní tí wọ́n ń fẹ́ ọ, nítorí pé kò lè dára kí Yorùbá kúrò lára Nàìjíríà lásìkò yìí, nítorí pé Yorùbá ti jìyà nínú Nàìjíríà o, àti pé nǹkan tó ṣe pàtàkì tó yẹ kí Yorùbá máa béèrè ni pé kí wọ́n ṣàtúntò òfin Nàìjíríà. Ọ̀nà tí wọ́n fi ń yan Yorùbá jẹ, wọ́n máa ti ṣàtúntò òfin, wọn ní gbogbo ẹ̀ yóò dópin tí àwọn Yorùbá wọn yóò sì máa gbádùn nínú Nàìjíríà jù ká kúrò lára Nàìjíríà kan lọ dá ní orílẹ̀-èdè wọn lọ.